Jẹ́ àwọn ẹ̀yà kejì àbí tó jẹ́ àwọn Fúlàní tí wọ́n ní àwọn fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ ní tipátipá, ilẹ̀ tí Ọlọ́run fún wa, tó jogún fún wa, tó wá di pé orí ilẹ̀ náà kò fi ṣe àǹfààní fún wa. Ìyẹn náà ni wọ́n ṣe ní ká tún fi ọjọ́ 3 ká fi ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà, nítorí pé àdúrà ló ń gbà, agbára kì í gbà, bí gbogbo wa ṣe mọ̀. Èní lẹ́ẹ̀kan ní 2nd of June 2025. Nígbà tá a bá ti ṣorin àsíá wa tán, à á ka verse tí ó bá lè wà lọ́kàn mi ní ti Bible, ní ti Quran. A dẹ̀ lọ sí ìṣẹ̀ṣe náà, àṣewọ̀n bàtà bá mọ̀ kí Ọlọ́run kó gbà á. Kẹ́yìn náà kẹ́ máa fi ẹ̀mí bá lọ, bí gbogbo wa ṣe mọ̀ pé agbára nígbà, àdúrà nígbà, kì í ṣagbára. Orúkọ mi ní Ọláyọmí Kóìkì, tí gbogbo wa mọ̀ sí Kóìkì Media.
Ẹ káàsán bàbá wa, adúpẹ́ tí a tún láǹfààní àti rí yín.
Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀. Tí ẹ bá tí mọ̀ tẹ́lẹ̀, èní ni ọjọ́ tí wọ́n ní kí gbogbo wa ká wà nínú àdúrà fún ilẹ̀ Yorùbá, ká máa fi ẹ̀mí bá lọ pé iṣẹ́ tí bàbá wa gbé dání, kí a rí àṣeyọrí lórí ẹ̀ láìpẹ́ láì jìnnà, kí àwọn ogun ọ̀run kó tì wá lẹ́yìn, kó dúró tì wá, kó wà pẹ̀lú wa. A máa gbọ́ díẹ̀ nípa àwọn orin kéékèèké torí àní copyright lè wà fún àkọ́ play chinchin ni. Àwa padà sí Bible, Quran, a dẹ̀ fi ìṣẹ̀ṣe àfi parí ẹ̀, torí pé ìṣẹ̀ṣe làgbà. Aago 7 ni ètò yìí máa parí. Àdúrà náà ni wọ́n ní ká gbà, bolúkálukú bá ṣe wá ń gbà níwọ̀n bàtà bá mọ̀ gbà, kí Ọlọ́run kó gbà fún wa ní gbígbà, torí pé ilẹ̀ Yorùbá, òmìnira àwọn ọmọ Odùduwà, òun ni à ń tọrọ kí ọba Elédùmarè kó jẹ́ kí ó bọ́ sí fún wa láìpẹ́ láì jìnnà.
Gbogbo iṣẹ́ tí olúkálukú ti ń ṣe bọ̀ pèsè ìjọ 3 tí a tún fẹ́ wọnú ẹ̀mí pé a fẹ́ pe gbogbo tó ń pè tí olúkálukú mọ̀ láti pè ní pé ilẹ̀ Yorùbá ó gbọ́dọ̀ di ohun tí ó máa wá sí ìmúṣẹ ní kíákíá tí kò gbọ́dọ̀ pẹ́. Gbogbo wa náà ni wọ́n ní olúkálukú wa o, ká yin Ọlọ́run níwọ̀n bàtà bá lè yìn, ká pè é. Mùsùlùmí ni ẹ́ ni, oníṣẹ̀ṣe ni ẹ́, mùsùlùmí, Kìrìsìtẹ́nì, ẹ nílẹ̀ Yorùbá, à ń ṣọ̀tara wa o. Gan sí ẹ jẹ́ ká wọnú ti mùsùlùmí torí àlásìkò tó pọ̀, akọ̀fẹ́ ṣe ní kíákíá torí pé iṣẹ́ ń bọ̀ lọ́nà fún gbogbo wa tí a gbọ́dọ̀ lọ ṣe láàárọ̀ yìí, kọ́lọ̀ ń jẹ́ kí a rí tajé ṣe. Ilẹ̀ Yorùbá, òmìnira Odùduwà, ó gbọ́dọ̀ padà ní kíákíá, torí pé bí mo ṣe sọ tẹ́lẹ̀, àwọn yẹn náà gbogbo náà lọ ní copyright díẹ̀díẹ̀ torí àní lè lò púpọ̀, àmọ́ ẹ jẹ́ ká tẹ̀síwájú díẹ̀ sí i. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo àwọn èèyàn wa, gbogbo àwọn olólùfẹ́ wa ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ ohùn wa, tí ẹ dẹ̀ ń bá wa bá ètò náà ká lọ. Bí a ti ṣe mọ̀ pé èní náà ó jẹ́ ìkan náà àwọn ọjọ́ tí bàbá wa tí wọ́n ní gbogbo ọmọ Yorùbá o, ẹ jẹ́ ká fi ẹ̀mí bá lọ, ká tọrọ fún Ọlọ́run pé kó jọ nínú ọlẹ́ ẹ̀ kí ilẹ̀ Yorùbá ní àìpẹ́ láì jìnnà kó ní òmìnira tiẹ̀ náà, torí pé nǹkan pè ní freedom, gbogbo nǹkan náà ni a máa lò. Bá ṣe ń lo àdúrà náà la máa lo gbogbo ibi tó kù sí ní diplomacy. Àmọ́ ọjọ́ 3 èní, ọ̀la, àtọ̀túnla, òun náà ni bàbá wa fi ní ká bẹ Ọlọ́run kí gbogbo ẹ̀ kó nírọ̀rùn, kó jáde ní kíákíá láìpẹ́ láì jìnnà. Ẹ jẹ́ á gbóhùn àwọn tí bàbá ńlá wa náà ká tó máa tẹ̀síwájú.
Mo ní lẹ́ẹ̀kan sí, èní ní ọjọ́ kejì nínú oṣù kẹfà ọdún 2025, nígbà tí à ń wọnú àdúrà tí bàbá wa ní ká ṣe lọ. Tó bá di aago 7, a ní ìṣẹ́jú 10 tí ètò yìí tá a máa fi wá sílẹ̀. At exactly 7 o'clock from our studio here in Africa, we will be winding it down as we now move to a couple of verses as we prepare to plead with the gods of Yoruba land, whether you are a traditionalist, whether you are a Muslim, whether you are Christian, the most important thing is the Yorubas would have no other choice than to now pray so that our gods would allow our free exit, passage out of the contraction and out of the pain that has been created in the last 110 years. Gbogbo tó ń pè ní amalgamation would have to dissolve away from Yoruba land so that we can have peace and harmony, so that we can forge ahead, as we know, under the leadership of Professor S. Adebanji Akintoye, the Yoruba Self-Determination Movement national leader, and all those that will be doing more. At exactly 7 p.m. local time again tonight, you can join the special prayer from the Yoruba Sovereign Nation under Yonkan that you can also participate. All the links are already out, but let us be very careful. Ẹ má gba call lọ́wọ́ anybody tó máa ní wọ́n fi send the Zoom links sí yín. All those are scammers, so let us be very cautious of such as well. As we move now to one or two passages that I've just pulled up, I know there's a particular one where we have been told to read from. Hopefully, we will have that ready during the next prayer session. But for now, let's look at Luke 6:36, a popular Bible verse about mercy. Àánú, àánú là ń tọrọ, torí pé ọba aláàánú òun náà ni à ń bẹ̀ pé gbogbo ọ̀nà tí ó máa fi rọrùn fáwọn bàbá tó ń darí wa kí a lè fi rí àṣeyọrí jáde nínú ibi tó ń pè ní Nàìjíríà, òun náà ni àánú. So ẹ jẹ́ ká wo Luke 6 verse 36 tó sọ pé, "Be merciful, be merciful, even as your Father is merciful." Another verse emphasizing the importance of mercy, òun náà ni Matthew 5:7 tó sọ pé, "Blessed are the merciful, for they shall receive mercy." Mercy náà ni àánú tí a ń fẹ́, torí pé tí a bá ti rí àánú gbà, gbogbo ibi tó kù sí á tètè rọrùn, gbogbo ibi tá a fọkàn sí, ọ̀nà á jáde níbẹ̀, nítorí pé lóòótọ́ ẹ̀dá á máa gbìyànjú, but tí àánú bá ń bẹ, ẹ̀ẹ́n tá à ń fẹ́ á tètè tó wa lọ́wọ́ ní kíákíá. Òun náà la ṣe ń sọ fún gbogbo ẹ̀yin èèyàn wa pé lénìí o, ẹ jẹ́ ká máa rántí pé ó wà nínú ọjọ́ tí bàbá wa Alànà ní kí gbogbo wa ká jáde ká bẹ Ọlọ́run. Bó bá rìn lójú títì, máa fi ẹ̀mí ẹ̀ bá lọ. Bẹ́ẹ̀ bá wá lè ní àwẹ̀, ẹ máa fi ẹ̀mí bá lọ, nítorí pé àwẹ̀ ti bá àwẹ̀ òun nílẹ̀ Yorùbá. Eléyìí kàn jẹ́ pé 30 minutes later on, a tún máa padà wá fún proper program. Ẹ jẹ́ ká padà lẹ́ẹ̀kan sí sí "Blessed are the merciful, for they shall receive mercy." Tá bá tún lọ wo James 2:13, ó ní, "For judgment is without mercy to one who has shown no mercy." The rulers of Nigeria have shown no mercy to 60 millions of Yoruba people, and those 60 millions are now calling for àánú kó sọ̀kalẹ̀. Àánú dẹ̀ máa sọ̀kalẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Nígbà tí àánú bá dé, àwọn ọ̀ràn á máa béèrè pé báwo ló ṣe ṣẹlẹ̀, ọ̀nà wo lẹ gbà? Kò ní yé wọn mọ́, nítorí pé àánú ó wà lára tí a máa fi gbára wa kúrò nínú ibi tó ń pè ní Nàìjíríà. Nàìjíríà ò lè ṣiṣẹ́ o. Ìyẹn la ṣe ń sọ fọ́lọ́run pé kó jọ ẹ̀ kó ṣe àánú. Àánú là ń fẹ́. Ẹ jẹ́ ká lọ sí the Islamic verse as well tó ní mercy.
A bá lọ wo Suratu Al-Zumar 39 to 53, òun náà sọ̀rọ̀ nípa mercy, a prominent Islamic verse tí ó sọ̀rọ̀ nípa àánú. Ìyẹn náà wà lára ìta máa lò ní àárọ̀ yìí. Bí mo ṣe sọ, ó ní àwọn verses kọ̀ọ̀kan náà tí wọ́n ní ká lò, àmọ́ torí àsìkò àti pé torí ó wá bó ṣe wá, ọ̀dà pé àti rí wọn, mo ti rí àwọn verses yẹn, à á lò náà bẹ́ẹ̀. Yẹ ká sáré lo ti Islam tí ó wà níwájú wa. Say, "O my servant who have transgressed against yourselves, do not despair of the mercy of Allah." Àánú, mercy, àánú. Allah forgive all sins. Indeed, He is forgiving the merciful. These verses encourage believers to never give up hope in Allah's forgiveness. Nítorí pé Mùsùlùmí tó ń ṣe Islam nílẹ̀ Yorùbá ó yàtọ̀ sáwọn ti Islam ti North tí wọ́n ní àánú. A fún wọn láyè, àmọ́ wọ́n lo àyè yẹn, wọ́n fi ń ṣe jàǹbá lórílẹ̀‐èdè wa. Ìdí tá a ṣe ń sọ pé ó tó gẹ́ o, àsìkò tó gẹ́ kí Ọlọ́run kó wọlá gbogbo Mùsùlùmí tó ń bẹ nílẹ̀ Yorùbá àti Mùsùlùmí tó ń bẹ lẹ́yìn òde tó jọmọ Yorùbá pé kó wo gbogbo wákàtí márùn-ún wọn, kó wo gbogbo ládàá wọn, kó wo gbogbo tó ń pè ní mercy, kí ó wo that kó fi ṣe àánú fún wa kí a lè rí ọ̀nà àbáyọ ní kíákíá láìpẹ́ láì jìnnà. Ìyẹn ló ṣe ní these verses encourage believers to never give up. Ìwọ tí o ti ń give up pé bí ìrìn àjò yìí ṣe ń lọ, ó dà pé kò sí ọ̀nà mọ́ níbẹ̀, Ọlọ́run ní kí n sọ fún ẹ láàárọ̀ yìí pé ọ̀nà ṣì ń bẹ o. Tí a bá tún wá lọ wo Suratu Al-Baqarah 2:143, and it goes like this: "And thus have we made you a nation of balance, nation of balance, that you may be witness to the people and all the messenger a witness over you. And we have not appointed the Qibla, the direction of the prayer that you are upon it, except that we may know who follows the message and who turns away on his heels." Gbogbo àwọn tó jẹ́ olóṣèlú, wọ́n follow àánú kankan, wọ́n follow ntí Ọlọ́run Mùsùlùmí sọ. Gbogbo wọn náà ni wàá lọ Mẹ́kà tí wàá yan yín góòlù, tí wàá náà lọ yan sàká. Irọ́ ló wà níbẹ̀ o. Bọ́ bá délé, mùjẹ̀mùjẹ̀ ni wọ́n. Èyí la ṣe ń sọ fọ́lọ́run pé gbogbo àdúrà tí wọn ò ní gbà o, àdúrà tiwa ló gbọ́dọ̀ gbà lé wọn lórí, torí pé wọ́n ò láàánú. While similarly about the direction of prayer also speaks to the concept of balance. Torí àsìkò wọ ọ̀pọ̀, ẹ jẹ́ ká lọ wo ti ibi tí a fi ń wo tàwọn baba ńlá wa náà. Àdúrà oríṣiríṣi ló ń bẹ nígbà tí èèyàn bá ń wo ibi tí àwọn baba ńlá wa náà tí wọ́n fi ń ṣe àdúrà lóríṣiríṣi. Àdúrà ó pọ̀ lọ́tún lósì. Tá a bá lọ wo àwọn àdúrà ọ̀hún, a rí pé àwọn àdúrà yẹn ó ní ipa tó ń ṣe fún wa náà. Ìyẹn la ṣe ń sọ pé kólúkálukú wa kí a lo ohun tá a bá lè lò ká ti fi dúpẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká wo àdúrà tó ń bọ̀ yìí.
Ifá ọlọ́wọ́ rẹ̀ dúpẹ́ o. Ọ̀rúnmìlà ẹlẹ́yìn àtúnyẹ tó sọ̀tẹ̀ adúpẹ́ o. Agbálẹ̀gorí olú ọ̀sẹ̀ ọ̀run ọ̀pẹ́ àpọ̀tọ́jọ́ wọ̀lú. Ọmọ ẹni ẹ ọmọ ẹni ẹ ọmọ abìgbè jíjà ẹni ẹ ọmọ rẹ̀ kàkà bí àpọ́n. Ọmọ ìkànnì ọwọ́ ìjẹ́kọ̀ọ́ aráàlú ìwọ́n aráàlú ẹ̀rí aráàlú ẹ̀fọn. Ará àlágbẹ̀dù ará àwọn ọ̀nà tó kó olúfẹ̀ tí sọ́wọ́n ìwó pàkó ògbé ní ọ̀lànìtì ọ̀ṣẹ̀ṣẹ̀ àṣẹ̀mí ẹ̀fẹ̀ pápá wá ṣe o. Inú wọn máa dùn wọ́n jẹ̀ kára fún o.
Àṣẹ o.
Wọ́n bá kárí ìtajà ṣe ní ayé.
Àṣẹ.
Ibi tó tún yìí kù sí tí ó parí ìmọ̀jẹ̀ kẹ́yìn wọ́n parí pẹ̀lú rẹ o.
Àṣẹ.
Gbogbo tí ń wò mí kọ́ dáàbò bo wọ́n bá ṣe ní ká máa rí o.
Àṣẹ.
Ònlójú ajé kárí tajé ṣe o.
Àṣẹ.
Ọ̀hún ìlànà lọ́wọ́ rẹ ọtí rẹ o.
Àṣẹ o.
Ibi tí ló bá ti ń dùn láti rọ́tí o. Ọmọ ìdára tó ń lọ́rọ̀ rẹ̀ mọ́tí wá o.
Àṣẹ.
Wọ́n bá má jẹ́ àdáràn ọba aláyé o.
Àṣẹ o.
Má jẹ́ àdáràn ọba ọlọ́run o.
Àṣẹ.
Ọmọ ẹni ká máa rí báyìí ó bá wa ṣe o.
Àṣẹ o.
Ẹni ọtí lọ sí ẹjọ́ òbí lómi mọ̀rẹ́mọ́rẹ́ mọ̀rà jọ́ra tó ń tó ìkúnlẹ̀ ló tún ràn lórí.
Àṣẹ o.
Adé kékeré pàpọ̀ ọ̀gá pàpọ̀ ẹ̀fọ́ wọn ni wọ́n ṣe.
Àṣẹ o.
Kékeré pàpọ̀ ìtí ẹjọ́ wí bọ́ bá rọ̀ Àgbà pàpọ̀ kò ìtí ẹjọ́ wí ní bọ́ bá rọ̀ ṣẹ́gun òmìnira bọ́ wá ṣẹ́gun ọ̀tá.
Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o.
Ọ̀rẹ́ yìí ò Kí ló dé fún abáyé o.
Àṣẹ o. Àṣẹ o.
Ẹni ọ̀rọ̀ máa rìn kirikiri òkun ọ̀rọ̀ máa rìn kirikiri ọ̀sà.
Àṣẹ o.
Adé àpọ̀ ọlọ́ti wá ìwágún.
Àṣẹ.
Àkùkọ ọlọ́ti wá ìwárò.
Àṣẹ o.
Tí wọ́n pọn pọn pọn. Wọ́n bá pákó.
Àṣẹ o.
Wọ́n ní wọ́n ti máa pè é.
Àṣẹ o.
Wọ́n pọn pọn pọn.
Àṣẹ o.
Wọ́n fẹsẹ̀ kó.
Àṣẹ o.
Wọ́n ní wọ́n ti máa pè é.
Àṣẹ o.
Kọ́ máa fi bàbá òyìnbó.
Àṣẹ o.
Ifá jẹ́ alájẹ́ adálájẹ́ Ọ̀rúnmìlà jẹ́ alájẹ́ Ọ̀rúnmìlà bá wa ṣe báyìí o.
Àṣẹ o.
Ọdún yìí bọ́ bá ṣẹ́gun ọ̀tá.
Àṣẹ o.
Ọba rẹ̀ yóò di o.
Àṣẹ o. Púpọ̀ ta ilẹ̀ Yorùbá pátá tí wọ́n ń gbèrò pé ilẹ̀ Yorùbá ò ní lọ, tí a máa dákú sínú Nàìjíríà, kí Ọ̀rúnmìlà, kí Odùduwà, kí gbogbo nǹkan pè ní ìṣẹ̀ṣe kó lọ máa bá wọn. A ní just 7 minutes, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sí nínú àdúrà ẹ̀ka tó máa tẹ̀síwájú.
Ifá wí o, ó ní ayọ́yọ́go, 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 ayọ́yọ́gómọ̀ gómọ̀, Ifá fún Ọ̀rúnmìlà.
Ayọ̀ gómọ̀ gómọ̀. Fún Ọ̀rúnmìlà.
Bàbá
Ẹbọ Ẹbọ wọn ni ó ṣe.
wọn ni ó ṣe. Àwọn tá a mú yọ̀yọ́ ayé o. Ọ̀rọ̀ ayọ̀ ló bá wa. Ọ̀rọ̀ bànújẹ́ wọn kì í báyọ̀. Gbogbo wa ṣẹ́gun ọ̀rọ̀ bànújẹ́ ò ní bá wa.
Àṣẹ.
Ire yóò jẹ́ tiwa.
Àṣẹ o.
Àṣẹ o, àṣẹ Ọ̀rúnmìlà bára.
Tó ìbànújẹ́ máa bá gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, ìbànújẹ́ ló máa bá gbogbo àwọn tí wọ́n ní kílẹ̀ Yorùbá kó má di independent country. Torí àsìkò wa, fáǹfààní ẹ̀yin tí ẹ bá wá fi tẹ̀síwájú, wọ́n ní while fasting, wọ́n ní no pepper, má jata, no salt and no oil in your food. Má jẹ iyọ̀, má jata, má jẹ iyọ̀, má jata, má fi iyọ̀ àti ata àti oil ní ọjọ́ 3 yẹn. Ká avoid it as much as we can. Ẹni tó bá wá lè avoid it, kò sí ní ta lè ṣe sí, but tí wọ́n sọ nìyẹn. A 3-day special fasting, either white fasting with no pepper, no salt and no oil in your food for 3 days, or regular fasting, regardless of which, with special prayer for mercy, protection and victory with Psalm 83. Ẹ jẹ́ ká sáré wo Psalm 83 yẹn. A ní 6 minutes, 30 minutes náà ní àdúrà yìí. Tá a bá lọ wo Psalm 83, gbogbo ẹ̀yin tí ẹ wà nílé náà, ẹ̀yin náà lè lo àwọn psalm yìí, olúkálukú náà lè lo èyí tí ó bá believe pé àwọn lè lò. Psalm 83, kí ni Psalm 83 sọ? Ẹ jẹ́ ká wo ohun tí Psalm 83 sọ. Psalm 83, ó wá fún àánú náà ni, for salvation of the Yoruba nation. Tá bá ní ká wo Psalm 83, Psalm 83, keep not thou silent, O God, in the slightly different numbering system used. Psalm 83. O God, do not remain silent. Má dákẹ́, má dákẹ́, ọba Elédùmarè, à ń bẹ̀ ni. Àwọn ò ní nǹkan kan, àwọn tán láwọn ní nǹkan, má dákẹ́. Do not turn deaf ear, má detí, má detí ẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ gan ti rò pé kò ní ṣeé ṣe mọ́. Do not stand aloof, O God. See how your enemy glow, how your foes rear their head. With cunning they conspire against your people. Wọ́n conspire pẹ̀lú àwọn òyìnbó, wọ́n conspire pẹ̀lú àwọn Fúlàní against àwa ìran ọmọ aládé. Àsìkò tó kí ọba Elédùmarè kó má dákẹ́ o. So that come they say, they plot against those you cherish. Àwọn wo ló cherish? Àwa ìran ọmọ aládé náà ni. Ọlọ́run fẹ́ràn wa tó pọ̀ tó ń ṣe kékeré, so that àwọn tó fẹ́ destroy them as a nation. Come, they say, let us destroy them as nation. Wọ́n fẹ́ destroy wa àti rí gbogbo indices yẹn. With one mind they plot together, they form an alliance against you. The tent of Edom and Ishmael, of Moab and Hagri, bellows Ammon and Amalek, Philistia with the people of Tyre, even Assyria has joined them to reinforce. Lord descend. Do to them as you did to Midian, as you did to Sisera and Jabin at the river Kishon, who perish. Gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá pátá, gbogbo ilẹ̀ máa perish látòkè délẹ̀. Wọ́n tún ní ẹni tó bá láǹfààní o, wọ́n ní kẹ́ lo the book of Esther chapter 4 to 16. Yoruba nation battle is God battle. Also, First Samuel 17:47 message. God said, don't expect many people to be trusted and loyal to win the war. A máa rò pé gbogbo wa la jọ ń ṣe, irọ́ ni o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá ló pọ̀ láàrin wa, wọ́n pọ̀ láàrin èmi àti ẹ, àmọ́ ọba Elédùmarè á jẹ́ kí a ṣẹ́gun gbogbo wọn.
Don't expect people to be trusted and loyal to win the war. Òun ni message náà tí ó tún wá pé ẹ má fọkàn sí o, bàbá Akíntóyè, olóyè Ìgbòho àti gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ adarí wa, pé àwọn ọ̀tá wọ́n ti yí yín ká o. Àwọn ọ̀tá tó fi jẹ́ kílẹ̀ Yorùbá dá dúró, àwọn ni wọ́n pọ̀ jù. Don't expect many people to be trusted and loyal to win the war. But fear not, má bẹ̀rù, fear not, má bẹ̀rù, má ṣe bẹ̀rù rárá. Ìwọ ọmọkùnrin tó ń gbọ́ mi, ìwọ obìnrin, ẹ̀yin màmá arúgbó, ẹ má bẹ̀rù pé ha, báwo la ṣe fẹ́ ṣe, ọ̀nà wo la máa gbà. Ẹ a ní 2 minutes ká tó parí ètò yìí. Many are called, but few are chosen, and out of the chosen few, God will count us worthy. The book of Judges, chapter 7 to 25. The story of Gideon. One with God is always the majority. Whether you are Muslim, Christian, or a traditionalist, we are all saying gods of Yoruba land will fight on our behalf so that we can have our independent country. Ó lè máa jẹ̀bi àlá lọ́dọ̀ ẹ̀, àmọ́ níwájú Ọlọ́run, ètò kéré ni, ètò kéré ni. Àwa lọ bẹ́ẹ̀, àtúnṣọ pé remember the story of Moses and Pharaoh. Let my people go. Tinubu, let my people go. Exodus 5, Exodus 15 was the experience of the mightier power of the living God. Kò sẹ́ni tó mọ̀ bílẹ̀ ṣe ń ṣú. Nígbà tí mò ń sùn, mo bẹ̀rẹ̀ sí rí tí mo tají, àwọn àrá kan sán pàràpàrà. Mo rí lightning yẹn that about 4 o'clock this morning, nítorí pé iná yẹn lọ díẹ̀ nínú Áfíríkà náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo wá rí tíná yẹn tó ń lọ, the thunder, the lightning, you can see it from the window. I could not quickly get my phone to capture it, but I could see it. Ó ń lọ para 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 para. You could see the lightning. Tó fi ń pè ní ọba tó ju ẹ̀dá lọ, tó ju ọmọ ènìyàn lọ, tó ju gbogbo àwọn tí wọ́n rò pé àwọn ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run á fún yín ní tí ẹ̀yin náà ní expect tí ilẹ̀ Yorùbá máa fi dá dúró. God, when God is with us, nobody can be against us. Má bẹ̀rù, má fòyà. Ọlọ́run ló ń darí ẹ̀ pẹ̀lú bàbá wa, àwọn Professor Akintoye. Ẹ jẹ́ ká túbọ̀ máa fi àdúrà ràn bàbá yẹn lọ́wọ́. A ní 2 minutes or 1 minute to the end of this broadcast. Aago 7 ti lù báyìí. And God said, "Provide salt and let one person sprinkle it on the ground as mega rally marches daily, that you will see the wonderful works of God." Gbogbo eléyìí náà, àwọn ọ̀tá náà máa ní àwọn náà máa ṣe tí against ẹ̀, but irọ́ lẹ pa, àdúrà wa ti gbà o. And on that note, this is how we're gonna leave it this morning. Koiki Media, bringing the world closer to your doorstep as we start the day one of our fasting prayer towards our Yoruba nation exit from the 1914 fraudulent amalgamation. Have a very good morning. God bless us. God bless our leaders. God bless Yoruba land. Bye for now.